Ẹ̀yin èèyàn, ẹ káàbọ̀. It's gonna be a very quick one. Ẹ̀yin tèmi, tẹ́ bá ṣe wọlé, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, pàdí yín, amẹ̀bọ mẹ̀tì yín, ọmọ aláwọ̀n lílọ yín, ọmọ ní titan yín, olólùfẹ́ yín, èèyàn yín, ìfẹ́ ọkàn yín, ẹni bí ọkàn yín, akálòlò yín, aláwọ̀n lílọ yín. Ẹ o, Yorùbáwùyí, the one and only aláwọ̀n lílọ tó ń sọ òótọ́ ọ̀rọ̀, akálòlò tó ń sọ òótọ́ ọ̀rọ̀. I am here. Gbogbo ẹ̀yin Muslim, salamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ̀yin Christian, oore ọ̀fẹ́ Ọlọ́run kó máa bá yín. Ẹ̀yin oníṣẹ̀ṣe, mo fàájúbọ́lẹ̀ ẹ̀dàn ọ̀rọ̀ tó ń gbénu lédì tó ń kún yòmùyòmù, mo fi kí yín. Ẹ̀yin tẹ̀sí kankan náà, mo kí gbogbo yín. Yes, we are here. Before I proceed, mo máa appreciate ẹnìkan, ẹni tí gbogbo yín náà mọ̀ ní Alhaji Oríyọmí Hamzat. Ah, Alhaji Oríyọmí Hamzat, jazakumullahu khairan ayakum. Ẹ máa mọ̀ ṣe ni wọ́n wà fáná ọmọ nkánú àríyá. Abiyamọ ni yín, despite pé ẹ jẹ́ ọkùnrin, abiyamọ gidi ni yín, èèyàn ni yín. Alhaji Oríyọmí Hamzat, you are one in a million. Èèyàn kí mọ ìkórè má mi tábà gbogbo tẹ́ ti ṣe, Ọlọ́run Ọba, Ọlọ́run á ṣàforíjì fún yín bijai Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Alhaji Oríyọmí Hamzat, èèyàn ni yín. Ẹ̀yin tẹ́ ń wọlé, mo kí yín o. God bless you, God bless you. Irú àwọn èèyàn báyìí tí mo máa ń fẹ́ kí n máa rí láwùjọ àwọn èèyàn nìyẹn. Àwọn èèyàn gidi ni máa ń fẹ́ kí n rí ní àwùjọ àwọn èèyàn. Tó bá ní agbára, fi agbára ẹ jà fún ẹni tí kò ní agbára. Mo ti rí star, ẹ ṣé. God bless you for the stars, ẹ ṣé. Ìwọ tó bá ní ohùn, no matter pé akálò ló ní ẹ o, ẹ ò dáńtọ́ o, àwọn ẹlẹ́mọ́lẹ̀ o, titan ló ní o, àwọn lílọ ló ní o, mú àwọn lílọ yẹn fi sọ ọ̀rọ̀ níwọ̀nba tó bá lè fi agbára sọ fún àwọn tí wọn ò tiẹ̀ lè, tí wọn ò lè sọ rárá, àbí tí wọ́n lè sọ tí wọn ò sí ní position àti sọ. Jà fún ẹ̀tọ́ ènìyàn, nítorí èní kọ́, torí ìjọ kan tó máa kó àwa àti sàárè wa ni. Alhaji Oríyọmí Hamzat, táyé bá ń jáyé ẹ̀ ní dààmú. Gbogbo tẹ́ ń ṣe yìí, àwọn ọmọ yẹn á jẹ́, ẹ jẹ́ o, ẹ dàgbà, ẹ dògbò, ẹ fọwọ́ parí, ẹ fọwọ́ pawú, ẹ fi èrìgì jóbi, ẹ dàgbà, ẹ ní dàgbà lásán, ẹ tún wá di ògbó. Gbogbo tó bá ṣe nǹkan ẹpẹ́ láyé tó, ẹ ní mọ̀ sáré kan náà àwọn ọmọ yín. God bless you, Alhaji Oríyọmí Hamzat. Ẹ ṣé gan-an ni, ẹ ṣé. Ọ̀rọ̀ ọmọ bá mi ṣe yìí is just like, ṣé justice máa wá sí ìmúṣẹ ṣá? Thank God for stepping in. Alhaji Oríyọmí Hamzat, I don't even know how to appreciate you. Mi mo bí ṣe máa kí yín, ṣùgbọ́n mo kí yín, mo kí yín, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu, mo ní pé ẹ ṣeun gan-an ni o. Ọba ẹlẹ́sàn á san yín lẹ́san. Now we want justice for Bamise. This is not about politics, this is about ẹ̀mí. You can say kíní kan ló ń kàn. I am not a politician. Yes, tí Yorùbá Nation bá ṣe tí ò bá da, I will come for them. If Yorùbá Nation tí mo ń agitate fún tó bá ṣe tí ò bá da, I will come for them. When people are attacking some Alhaji Oríyọmí Hamzat nígbà yẹn pé ẹ Oríyọmí Hamzat kò dá sọ̀rọ̀ Yorùbá Nation, people, Yorùbá Wuyi wọ́n sọ̀rọ̀ nípa Oríyọmí Hamzat. I am not gonna sọ̀rọ̀ nípa Oríyọmí Hamzat. Kì í ṣe pé Oríyọmí Hamzat gbé Yorùbá Nation dání or against Yorùbá Nation máa fi. If anybody tó bá against Yorùbá Nation, tó lóun ò ṣe Yorùbá Nation, èmi Yorùbáwùyí, mi ò ní bú ẹ. You know why? Tó bá ń ṣe táwọn, tó bá ń ṣe ẹ̀tọ́. When you put yourself in the position of being the voice of the voiceless, ó bá máa ṣe Yorùbá Nation, you are my friend. Yorùbáwùyí, I am not for Yorùbá Nation only. I am for Igbo nation and whatever, any human being nation. That is what I am for. Everybody say, yeah, man, that's it. I attack him. I will not attack him. I know he's in Nigeria. Níbi ìlú àwọn apanilẹ́kúnjayé. He is putting his life at risk. He is putting his life on the line. Láti máa sọ̀rọ̀ fún àwọn wọn bá tó ń sọ ẹ̀ fún, láti máa sọ fún àwọn èèyàn, láti máa jà. Wọ́n ti jà tí orí ẹ̀hún tí kílókè Adédoyin. Long time. Ẹ lọ wo kíní yín, ẹ lọ wo tẹfín subscribe, ẹ lọ wo notification yín lórí Facebook. Mo ń ṣe ṣòro lójoojúmọ́, mi ṣe ṣòro níjẹta.
Ẹ bá mi ṣàdúrà fún Alhaji Oríyọmí Hamzat. Please pray for Alhaji Oríyọmí Hamzat, kó má kọsẹ̀. Ẹ ní kọsẹ̀, agbára Ọlọ́run bá. This is me, this is Yorùbáwùyí. Yorùbáwùyí lórúkọ mi. If Yorùbá nation do anything that is not right, I will come for them. I am doing Yorùbá nation, I am agitating for my nation, but when they refuse to do the good thing, I will come for them. If you like, lọ ṣe APC, lọ ṣe PDP, lọ ṣe Labour Party. If you like, don't do anything. If you like, say you don't want Yoruba nation, I don't care about you. All I care for ni pé try and be the voice of the voiceless. We, Governor Babajide Sanwó-Olú, we want justice for Bámiṣé. Tí o gbọ́ rántí lady yìí tí mo gbé fọ́tò síbẹ̀ yẹn, Bámiṣé Àyàngbọ́lá, a ti lọ bí ọdún mẹ́ bí oṣù 6 bí mélòó kan sí tí wọ́n ti pa nínú mọ́tò BRT. Ẹni ká má wọ sọ́lẹ̀ ní gáràjì, ẹni ká má wọ dánfó, ẹni ká má wọ sọ́lẹ̀ ní títí, ká má lọ sí gáràjì. Ok, ẹ ọ̀hún Bámiṣé kò wọ sọ́lẹ̀, kò wọ dánfó, ó lọ wọ public bus, government bus ló lọ wọ̀, BRT. Wọ́n dẹ̀ pa nínú BRT bẹ́ẹ̀ kí ọmọdé tó kú, nítorí pé kò ń ṣe ọmọ tó pé kàn lè wá sáyé lásán, ọmọ ológo ni. Ara àwọn ọmọ ológo tí wọ́n ń sọnù Nàìjíríà ni. Ó ṣe fídíò pẹ̀lú àwọn èèyàn ẹ̀ pé BRT tó ń wọ̀ yìí o, ó wà suspicious o. Driver gbé òun, àgbà tó tẹ̀ ti gbé òun, kò gbé ẹlòmíràn, kò dúró ní bus stop mímọ́. The last bus stop, the bus stop tí driver yẹn ti dúró, ó lọ ṣe fídíò bẹ́ẹ̀, ó kámẹ́rà ẹ̀. Now Bámiṣé got missing. Kò ṣaṣẹ́wó, kò ṣe yahoo, kò tẹ̀lé àwọn olóṣó. Please pray for Alhaji Oriyomi Hamzat. Please, all whatever you wish for Alhaji Oriyomi Hamzat, please, all whatever you wish for yourself, please wish it for Alhaji Oriyomi Hamzat. Ọmọ yìí got missing. Bí lẹ́yìn ìjọ mélòó kan padà wá rí òkú ẹ̀ ní òhò. We all posted it. Àwa ń pariwo justice for Bámiṣé, justice for Bámiṣé. Àwọn family ẹ̀ ń pariwo kó fọmọdé ní justice. Babájídé Sanwó-Olú, we need justice for Bámiṣé. Yes, tó pẹ́ ọmọ ẹ̀ ní Bámiṣé tó bá ní kó kú gbé ni. We need justice for her. Ọmọ yìí, ibi tó wá gbé, subhanallah ilẹ̀ la hawla wala quwwata. Ẹ ní ṣe dáadáa láyé. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń jó pé kẹ́mi máa sọnù, kí ẹ̀mí àwọn youth máa, I am for the youth. Gbogbo ẹ̀yin tẹ́lu pé kẹ́mi àwọn youth máa sọnù, ẹ̀ ní ṣe dáadáa láyé. Owó tẹ ìwé yẹ kójọ yẹn kọ́ ni pé èèyàn ṣe dáadáa. Ọmọ tẹ ẹbí kọ́ ni pé ẹ ṣe dáadáa. Ṣe ti kú náà ni? Ṣe ti kú náà? Ọmọdé ọmọ apá mọ́ṣúárì tí wọ́n wá gbé sí, ìyá ò ní, bàbá ò ní. Nígbà tí wọ́n pa wọ́n ní Sanwó-Olú ń bọ̀ wá sọ́dọ̀ ìyá àti bàbá ẹ̀. Owó tó yẹ kí wọ́n lọ fi jẹun, I spoke with one of his sisters, owó tó yẹ kí wọ́n lọ fi jẹun, wọ́n lọ fi rent canopy pé governor ń bọ̀. Babájídé Sanwó-Olú ò lọ síbẹ̀ because kò jọ ẹ́ lójú. Ẹ ti ṣe ti Lekki toll gate, ẹ ti rírọ̀ ẹ̀ pa. Bámiṣé ò fẹ́ kí òkú tòun kó di ewúrẹ́ jẹlé-jẹlé, kó di àgùntàn jẹmọ̀jẹmọ̀. Bámiṣé ò fẹ́ di aláàmù tó rìn lẹ́gbẹ̀ẹ́ ògiri. She fought to her death. Ó ti ṣe iṣẹ́ investigation yẹn, ó ti ṣe kalẹ̀ kíkú tó gbẹ̀mí lẹ́nu ẹ̀. Evidence ti wà. God ẹ sọ pé God bless ẹ̀wọ̀n Alhaji Oríyọmí Hamzat yẹn. God will bless you. Ẹ bá mi share show yìí, ẹ bá mi share káàkiri. Let everybody see this, that we want justice for Bámiṣé. Babájídé Sanwó-Olú, this Bámiṣé is not among the Lekki toll gate. Bámiṣé ò lọ ṣe rally, Bámiṣé ò lọ ṣe campaign. BRT government bus ní Bámiṣé wọ̀. She was murdered. She was raped and murdered. Babájídé Sanwó-Olú, we want justice for Bámiṣé. Wọ́n ní àwọn family, wọ́n ní governor ń bọ̀, àwọn family wọ́n lọ mú owó, wọ́n lọ fi ra nǹkan, wọ́n lọ fi ṣe canopy kalẹ̀. Babájídé Sanwó-Olú, ò lọ bẹ́ẹ̀, ò lè lọ. Ẹ ti ṣàwọ̀ ọ̀dájú, ò lè lọ síbẹ̀. Bámiṣé kọ́là kọ jẹ yìí, ẹ ò lè lọ. Now, mọ́ṣúárì tí wọ́n wá gbé ọmọdé yìí jù sí, Babájídé Sanwó-Olú, ẹ mọ nǹkan tí ìyá ọmọ yìí ń jẹ, ẹ mọ nǹkan tí bàbá ẹ̀ ń jẹ. Arúgbó ara ni wọ́n fi bí.
Mortuary tí ọmọ yìí wà now, the mortuary is now demanding for ₦600,000. Ṣé ìyá Bámiṣe ní 600,000 ní Bámiṣe ló ń wáṣẹ́ káàkiri? Ṣé ó ṣe ó yé Ọlọ́run ju èèyàn lọ? Ó yé èèyàn, because Bámiṣe ṣe, ó ṣe fídíò kó tó di pé ó kú. Bámiṣe ṣe fídíò kó tó di wípé ó kú. Ó ṣe fídíò, ó ṣe fídíò ẹ̀hún driver, ó ṣe fídíò mọ́tò tó wọnú ẹ̀, ó ṣe fídíò nọ́mbà ẹ̀. Ikú fún lára, ikú fún ní ara. Ó ṣe fídíò everything. So ó yé Ọlọ́run, ó yé èèyàn pàápàá, because she already do everything. Mọ́ṣọ́rì tó wá gbé ọmọdé yìí sí, wọ́n ní kí àwọn ìyá arúgbó àti bàbá arúgbó, I think our mother is over 70 years, wọ́n ní kí wọ́n lọ mú ₦600,000 wá ní Lagos State mortuary. Ẹni tí Lagos State driver tó kú sínú mọ́tò Lagos State. Lagos State mortuary is now demanding for 600,000. Ibo ni kí ìyá Bámiṣe ti rí owó yẹn? Tí ìyá Bámiṣe bá kó owó yẹn dání, àzúmi gbogbo abiyamọ a ní sanwó sàárè àwọn ọmọ wa. Gbogbo abiyamọ, a ò ní sanwó pósí àwọn ọmọ wa. Wọn ò ní pè wá pé ká wá raṣọ fún àwọn ọmọ wa. Àwa la sanwó school wọn, a sanwó iléèwé wọn, a sanwó báàgì wọn, a sanwó everything wọn. Àwa la fún wọn lóúnjẹ, a raṣọ Christmas fún wọn. A ò ní raṣọ kẹyìn fún wọn, a ní raṣọ tó máa gbé wọn sí sàárè. Kí ìyá Bámiṣe wá kó 600,000 dání, ẹ bẹ̀rù Ọlọ́run Ọba, ẹ ní ní àtúbọ̀tán. Aláwọ̀ lílọ́ ló ń bá yín sọ̀rọ̀, akálọ̀ lónìí. Ẹ ní ní àtúbọ̀tán. Gbogbo àṣàṣì ẹ̀bẹ̀ sí ní máa lọ sà. Tí gbìn bá ti ṣubú, máa fàyè ẹ̀ kó ni. Bẹ́ẹ̀ ni, tíjàpá bá ti ṣubú, máa fàyè ẹ̀ kó ni. Gbogbo tó máa mú pé kẹ́ máa lọ sàlásàsì, ẹ forí yín pàtàwọn ọmọ yín ni. We want justice for Bámiṣe. Kí ìyá Bámiṣe lọ yáwó, ṣé kó lọ yáwó lápò ni àbí kó lọ gba owó gúrúmì? Ṣówó kọ́múlé láǹtà ni kí ìyá Bámiṣe lọ gbà, kó wá kó 600,000 kó lọ sí mọ́ṣúárì, kó lóun fẹ́ gba ọmọ òun? Ṣé Bámiṣe ń ṣèyàwó ni? Ṣówó sọfẹ ní àti ìyá Bámi tí Bámiṣe fẹ́ há lọ́jọ́ wedding Bámiṣe ni ìyá Bámiṣe fẹ́ kówó ẹ̀ sílẹ̀? Ṣé owó hall tó fẹ́ fi ṣe wedding fún Bámiṣe ní 600,000, ṣé Bámiṣe fẹ́ kó sílẹ̀? Babájídé Sanwó-Olú, mò ń bi ẹ́, 600,000 lẹ́kẹ́ ìyá Bámiṣe lọ kó wá, owó kíni? Owó kíni tẹ̀lẹ̀ bí àwọn tí dẹ́kọ̀ tí ń sábẹ́ tábà wútà àwọn olórí burúkú kan, àwọn ajá Buhari, ajá Buhari, come and talk about this. Tó bá fẹ́ ṣe orí burúkú, èmi àti ẹ wàá rí ìjà akílòlò. Akílòlò ni mí, aláwọ̀ nílọ ni mí. Only my mother, ìyá mi nìkan ló mọ tó go through. Ó mọ orúkọ mi ni ayé là gbé. Ìyá mi nìkan ló mọ tó go through kó tó rí mi. Àwọn lílọ yẹn olómọ tó go through kó tó dúró. Èmi àti ẹjọ́ tẹ̀sẹ̀ ìwọ ṣòkòtò kan náà. Ajá Buhari, ẹ bá mi hashtag ajá Buhari, kó wá sọ̀rọ̀ lọ́rọ̀ Bámiṣe ṣe bó la òbu ẹ òbí tiẹ̀. Come on, talk about this Bámiṣe. We want justice for Bámiṣe. 600,000 owó kílẹ̀ ní kókó kalẹ̀. Ẹ kọ ẹ fún Bámiṣe ní justice. Inú BRT Bámiṣe kú sí, ó ṣe fídíò BRT yẹn. Mr Andrew tó Bámiṣe pa àbọ̀lọ́wọ́ burúkú ni. Where is that Mr Andrew? Wọ́n wá ní àwọn family Bámiṣe gẹ́gẹ́ bí akọ̀wé, wọ́n lọ gba lọ́ọ̀yà. Lọ́ọ̀yà ń ṣiṣẹ́. Wọ́n ní wọ́n pe kíní kan ní fiat àbí government lawyer ló ń ti àwọn eléré ibú. Ẹ bá mi hashtag ajá Buhari. You crazy man. Alright, I got you. I got you. Ẹ bá mi hashtag ajá Buhari. Ẹni kan wá sọ fún wa báwo ni Bámiṣe sìnkú. Ìsìnkú yìí ò ní kú re. Bámiṣe ṣe fídíò kó tó lọ. 600,000 kí lẹ̀ ń béèrè? Ẹ wá lẹ mú lọ́ọ̀yà, ẹjọ́ Bámiṣe wà ní court, ẹ gbé lọ́ọ̀yà dìde. Lọ́ọ̀yà tí lọ́ọ̀yà ìjọba tó come and work against ìjọba láì ṣe Amẹ́ríkà. Amẹ́ríkà ni lọ́ọ̀yà ìjọba máa work against ìjọba tó dẹ̀ máa tó máa bring anything out tó máa negative, tó máa positive. Now ẹ wá rí ẹjọ́ dá fún Bámiṣe láti jọ yìí. Wọ́n náà pé kíní kan ní fiat.
Àwọn family Bámiṣe ní àwọn nídìí kíní yẹn, fiat náà ń pè. When the governor give out the fiat, àwọn family Bámiṣe, wọ́n á lè lọ gba lọ́ọ̀yà ní ọwọ́ ara wọn. Wọ́n á lè gba competent lawyer tó máa dìde láti defend ikú Bámiṣe, tí ò ní jẹ́ kí Bámiṣe is crying. Ẹ kọ̀, ẹ jẹ́ kí òkú ẹ wọlé sùn. Ẹ ní káwọn family ẹ lọ mú 600,000 wá sanwó òkú. Sanwó òkú, Ambode sọ fún wa. Sanwó òkú, Ambode warn us against you, but for the love we have for Tinubu, Baba has spoken. I remember when somebody said Baba has spoken. Yes, Baba has spoken, because they know they can use Sanwó-Òkú for any mission, which Ambode will reject. Ẹ ti ya wèrè. Which Ambode will reject. Now Sanwó-Òkú, they are using you. Sign the fiat àbí fiat àbí fiat. Sign the fiat. Let Bamise family get her a good lawyer. Timothy, tí Timothy bá wà báyìí nísìn, inú ẹ̀ máa dùn ni. Dó wọ́n dá ẹ̀mí ẹ̀ lé. Ìlú wo ni Timothy náà? State wo ni Timothy náà? Ọ̀ṣun State. Wọ́n ní Ọ̀ṣun State governor ó sign fiat yẹn fún àwọn Oríyọmí Hamzat. Alhaji, ẹ ní ṣe àgbákò. Ó sign fiat yẹn fún Oríyọmí Hamzat, wọ́n fi gba lọ́ọ̀yà. Bàbá Fálànà fi ṣiṣẹ́. Wọ́n ti prosecute Adégòkè, àbí kí lórúkọ bàbá tó wà tí Timothy Adégòkè jọ ní case, Adédoyin. Now wọ́n ní kí Sanwó-Olú, àṣírí ẹ̀ ò ní bò ó. Adébùhárí máa jọ mú nǹkan lẹ̀ o. Wàláì, Sanwó-Olú, àṣírí ẹ̀ ò ní bò. Wọ́n ní kí Sanwó-Olú kó sign fiat yẹn kí wọ́n lè gbà lọ́ọ̀yà fún Bámiṣe. Sanwó-Olú kò sign yẹn. Ẹ sọ fún mi, ṣé Sanwó-Olú wọn kọ́ ló lo Bámiṣe? Tell me, ṣé Sanwó-Olú nǹkan kọ́ ló lo Bámiṣe? Sanwó-Olú sign the fiat. Sanwó-Olú ọ̀dájú, Sanwó-Òkú ọ̀dájú àbíamọ, sign the fiat. Adé Buhari, ẹ sign the fiat. Ẹ jẹ́ kí Bámiṣe lọ sùn, ẹ jẹ́ kí Bámiṣe lọ sinmi. Ìyá àti bàbá Bámiṣe, arúgbó ara ni wọ́n fi ń sunkún ọmọ. Èmi àti ìyá ní ọjọ́ alẹ́ wọn onídọ́jọ́ ẹkún lórí àwọn ọmọ wa. Wọn ò ẹrù tí abiyamọ ò kì í tú wò, wọn ò ní gbé wá kémi àti yín mọ́lé. Ẹ mọ́tò ní màrìwò ọ̀pẹ kò ní dúró síwájú lẹ́mí àti yín. Ọmọ yín kọ́, ọmọ wa ń kọ́ṣẹ́ ni, ó kàwé ni, ó wà lókè òkun ni. Wọn ò ní fi tẹ́lẹ̀ àpótí, wọn ò ní fi tẹ́lẹ̀ ọkọ̀ wá bá èmi àti yín. Bámiṣe ó ti di tẹ́lẹ̀ ọkọ̀. Ìyá bàbá àmẹ́jì wọ́n ti over 70, wọ́n wà láyé. Ẹnì kan lọ mú 600,000 wá. Ṣé ìyá Bámiṣe máa lọ dó oko ni tó máa fi rí 600,000 yẹn? Ibo lẹ́sẹ̀ pé Ọ̀yọ́ State, God bless you. Àwọn ìpè ọ̀nì jẹ́ ń gbádùn. Ọ̀yọ́ State, God bless you. Wọ́n ní Ọ̀yọ́ State, Èrúwà Ọ̀yọ́ State, wọ́n ní governor Ọ̀yọ́ State ó sign fiat yẹn tí àwọn family Timothy Adégòkè. Ẹ bá mi share fídíò yìí kó rìn, kó rìn dé ọ̀tọ̀ àwọn authority everywhere, everywhere tó máa ti rí fídíò. Ẹ bá mi share kó rìn lọ síbẹ̀, kó rìn sọ́dọ̀ àwọn authority, àwọn tí wọ́n mọ, tí wọ́n lè fà, àwọn lọ́ọ̀yà, àwọn tó. Mi ò kàwé, mi ò kàwé, àwọn mi tún lọ, mo tún ká lòlò. Àwọn tí wọ́n dá tọ́, àwọn lọ́ọ̀yà akọni níwájú adájọ́, àwọn tí wọ́n mọ ọ̀rọ̀ sọ. Ẹ bá mi share fídíò yìí kó lọ́dọ̀ wọn. Why? Irú ayé, irú ìgbésí ayé wò lélẹ̀? Irú ìgbésí ẹ̀ ń rẹ́ wa jẹ, ẹ̀ ń rẹ́ wa tà, ẹ̀ tún wá ń rẹ́ wa dànù. Ẹ̀ ń rẹ́ wa jẹ, ẹ̀ ń kówó pamọ́, ẹ̀ ń rẹ́ wa tà. Àwa ti ẹ ti fi wá sọ̀kò sílùú òyìnbó, ẹ tún fẹ́ máa rẹ́ àwọn youth dànù. And you keep on deceiving them pé youth, you are the leaders of tomorrow. There's youth, don't be deceived. There is nothing like tomorrow. Youth, don't be deceived. There is nothing like tomorrow. Lẹ́yìn ọ̀la, ó máa kọ̀la ni. When all these baba are telling you pé you are the leaders of tomorrow, ẹ sọ fún wọn pé which day is tomorrow? Tomorrow is an imagination. Tomorrow is a fiction. It never exists. If anybody is calling you ọbalọ́la, ọbalọ́la, wọ́n tún ẹni òní jọba. If they are telling you you are the youth of tomorrow, tell them which day is tomorrow. Èní ni Thursday. But they tell you tomorrow, tí ilẹ̀ ọ̀la bá mọ́ Friday, do you call Friday ọ̀la? You will not call it ọ̀la, you will still call it èní. Èní nìkan ló máa ń exist. Ọ̀la ò kí ń exist. Ọ̀la never exist. You keep on deceiving people, the youth.
Telling them they are the youth, they are the leaders of tomorrow, whereas àwọn post yẹn, ẹ gbé àwọn tẹ́ bá ti ṣe tán, àwọn ọmọ yín ló ń ṣe. Gbogbo yín pátápátá, ẹ wá búra. Yìí tí ọmọ ẹ ò bá sí ní power nínú yín, látọ̀rí Lai Muhammed dórí Tinubu, gbogbo yẹn wá búra. Yìí tí ọmọ yín ò bá sínú power nínú yín, ẹ wá mójútó àwọn tálíkà, ẹ wá ń rẹ́ wọn sọnù, because you never want them to exist. You never want them to exist. Tẹ́ bá kó owó, tó bá ń pín post, àwọn ọmọ yín náà máa lọ sí the post, àwọn ọmọ yín náà máa gba post, right? Tẹ́ bá fẹ́ jí owó, ẹ máa jí owó fún àwọn ọmọ yín. Bẹ́ẹ̀ tẹ́ bá nídìí nǹkan ètùtù, tẹ́ bá nídìí ẹran ètùtù, àwa ọmọ tálákà lè máa mú. No, enough of this, enough. I stand with the youth and I will forever stand with the youth. Enough of this shit. Tẹ́ bá nídìí ẹran ètùtù, ẹ lọ máa mú àwọn ọmọ yín, ẹ yé mú ọmọ tálíkà mọ́. We want justice for Bámiṣé. We want justice for Bámiṣé. Enough of sacrificing our ọmọ tálíkà. Kí ló dé? Ṣàdáràn ni? Ìyá wa ò ní, bàbá wa ò ní, ẹ̀yin lẹ lo ògo àwọn ìyá àti bàbá wa. Now you are using the ògo of the youth. Ẹ lọ Bámiṣé ni, ẹ lónìí Sanwó-Olú lè sue mi. Ẹ lọ Bámiṣé ni. Yes, tẹ́ ẹ bá lọ Bámiṣé, kí ló tẹ́ ẹ sign fiat yẹn kí wọ́n prosecute driver yẹn? Evidence ti wà ńlẹ̀. Bámiṣé ṣe fídíò. Let them work on it. Kí àwọn tí wọ́n ní agbára, kí àwọn lọ́yà, kí wọ́n ránṣẹ́ sí lọ́yà tí wọ́n ní agbára, tí wọ́n dáńtọ́, tí wọ́n mọ̀ ọ̀rọ̀ sọ, tí wọ́n ò ká lòlò, táwọn wọn ò lọ, tí wọn ò ní táìtàn, táwọn wọn ò lẹ̀ mọ́lẹ̀. Let them fight on behalf of Bamise. Let them face the court. Let them face the judge on behalf of Bamise. Ẹ yẹ kí wọ́n prosecute driver yẹn. Bóyá wá jẹ́wọ́. A gbọ́dọ̀ pẹ́pẹ́ Mr. Andrew kú o, driver BRT yẹn, because ẹ sọ fún wa, ẹni kéèyàn tó apply fún BRT as a driver, ẹni ẹ máa mọ ilé ẹ, ẹ máa mọ̀ ọ̀nà ẹ, ẹ máa ṣe background check fún, ẹ máa test brain ẹ bóyá ó wà normal. Gbogbo ẹ lẹ sọ fún wa o. But when Bámiṣé tí wọ́n rò kú Bámiṣé, ẹ sọ fún wa pé ẹ ò mọlé driver yẹn. Can you imagine a governor of a state sọ pé òun ò mọ ilé employee ẹ̀? Bí tára ti ń fún mi bọ̀ fún yín nìyẹn. How can a governor of a state employ someone and he said òun ò mọ ilé ẹni yẹn? Àwọn òwe kan máa tó comment o, wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì ló ń jókòó sí the seat. They will still come and, àwọn olórí book, they will still come and comment, and when you comment that, ó máa ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹ̀. Come and tell us, báwo ni Mr. Andrew? Ẹ wá ní pé time tí Mr. Andrew wà ń ta yẹn, pé bus close, fine. Sanwó-Olú, you remember you told us pé mọ́tò BRT bàtà ẹ̀ advertise BRT, ẹ sọ fún wa pé BRT ní CCTV camera. Ẹ ní àwọn tí wọ́n ń ṣe BRT, tó máa wá BRT tí wọ́n bá gba ticket. You told us pé BRT has CCTV camera. Now come and play the CCTV camera of the day Bamise enter your BRT for us. We need to see, we need to know. You need to confuse us. We want to know irú kú wo ló pa Bámiṣé. Fóònù Bámiṣé táwọn track ẹ̀, driver tó wa mọ́tò Bámiṣé, mọ́tò wo ni driver yẹn lórí contact ẹ̀, ta ló bá sọ̀rọ̀ gbẹ̀yìn? Even tó bá delete ẹ̀, company tó ń lò, network tó ń lò, wọ́n á sọ tó bá sọ̀rọ̀ gbẹ̀yìn. Kí ni conversation pẹ̀lú àwọn tó ti bá sọ̀rọ̀ for the past 2 weeks? Àwọn wo ni driver yẹn gbé? Ẹni cc, ẹni kí ló kọ ẹ̀, àbí CCTV camera tó wà nínú BRT, ṣé ticket nìkan ló wà fún? Because you told us, Sanwó-Olú, you said it. Ẹni bíbí BRT camera tẹ ẹ BRT ẹgbẹ́ jáde o, ẹni ó ní CCTV camera, and thank God Bámiṣé ò wọ old BRT. She entered the new BRT that you advertised to us wípé CCTV camera ó wà nínú ẹ̀. Ah, Sanwó-Olú, Sanwó-Olú, ẹ̀jẹ̀ gbogbo aláìṣẹ̀ tí Lẹ́kì toll gate ni àtàwọn ọmọ yìí, ó máa béèrè lọ́wọ́ ẹ̀. Àwọn òwe kan will still come and comment pé who dey kill at Lekki toll gate? I have posted it. Sanwó-Olú fúnra rẹ̀ ló sọ pé tó bá wọn international sọ̀rọ̀, CNN, Sanwó-Olú said òun rí òkú méjì. I have it with me and I will not delete it. It is in my file. I have just posted it recently.
Bí tí wọ́n sọ pé òun rí òkú méjì ní Lekki Toll Gate, yet you come out and claim ta náà pa ní Lekki Toll, káwọn family yẹn jáde, àbí àwọn family yẹn tó máa jáde ni àná pa ní Lekki Toll, káwọn family yẹn jáde náà pa ní Lekki Toll Gate. Aláhọ́n lílọ bí ahọ́n mi. Wọ́n pààyàn Lekki Toll Gate, wọ́n pa Bámiṣe. It's so painful. Ẹkún ọjọ́ alẹ́ ní Bámiṣe fún ìyá àti bàbá ẹ̀. We need justice for Bámiṣe. Ẹ play CCTV camera tó wà nínú BRT yín. Ẹ jẹ́ àmọ́ ibi tí wọ́n gbé Bámiṣe lọ kó tó dẹran lẹ̀. Ẹ jẹ́ àmọ́ àwọn tí BRT yẹn lẹ́yìn tó pick Bámiṣe tán, tí Bámiṣe pe àwọn èèyàn ẹ̀ pé bí mọ́tò yìí kò gbẹ́ lòmíì mọ́. Very smart ọmọ yìí, tí ò bá kú ni Ọlọ́run ló mọ tí ò bá yà. Very smart, very very smart girl. Tí ò bá kú ni ẹ ti máa ń wo súrà, ògo lẹ́ ń wò, ògo súrà lẹ́ ń wò. Èrò pọ̀ bus stop náà wọ́n àti kó Bámiṣe nìkan ni wọ́n mú. Gbogbo pápá tí ń jí, ẹ̀ máa fọwọ́ gbá orí yín mú báyìí pé ṣẹ̀dá mi o, orí mi o. Àwọn arógo bògo jẹ́, àwọn arógo tí síwájú ológo, àwọn tó ń sọ ọmọ ológo lólógo bòjì. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá ọkọ mi, ìṣẹ̀dá ìyàwó mi, ìṣẹ̀dá àwọn ọmọ mi, wọ́n máa já pàdé wọn o. They know bí scanning ni. Tí ọmọ ológo wọn, tí èèyàn 1 million bá wà ní bus stop, ọmọ ológo ẹ̀yọ̀kan tó wà láàrin wọn, wọ́n dà mọ̀. Scanning ni òun máa pick up fún selfish and greediness ambition tiwọn, and they will use him or her bí wọ́n ṣe ló bá mi ṣe. Kọ́ ló máa mú wọn, kò tẹ́ tó máa mú wọn. Ọmọ tálíkà ilẹ̀ wa ń lò. Why tí ẹ ò lọ sí ẹ Banana Island àbí Ìkòyí, kẹ wá àwọn ọmọ olówó bíi tí kẹ gbé kan nínú wọn, kẹ wá ní kò ní sí justice? Why this thing is happening to ọmọ tálíkà? Why ọmọ tálíkà? Why tí pa àwọn ọmọ tálíkà lẹ fi ń ṣe ẹran ètùtù? Why tí ẹ lè lo àwọn ọmọ tiyín, àwọn ọ̀rẹ́ yín, àwọn family yín, ẹ lè lo àwọn ọmọ tiwọn? Ẹ mú iṣẹ́, ẹ kó iṣẹ́ kúrò ńlẹ̀. Àwọn ọmọ jáde yunifásitì, ẹ mọ̀ kó iṣẹ́ kúrò ńlẹ̀. Àwọn ọmọ wa rí iṣẹ́ ṣe ní yunifásitì, àwọn yunifásitì wọn ò rí iṣẹ́ ṣe, wọ́n wá di olóṣó, wọ́n lọ dúró sí club. Club tó máa wà yẹn náà lẹ ti máa fi nǹkan kàn wọ́n, lẹ ti máa lò wọ́n. Sanwó-Olú, Bámiṣé ní justice. Justice for Bámiṣé. Sanwó-Olú, aláwọ̀ lílọ́ ló ń sọ̀rọ̀. Sanwó-Olú, Babájídé Sanwó-Olú, governor of Lagos State in year 2022, we need justice for Bámiṣé. Fi act kan ní kò sign it. It's better you sign it or we keep on calling your name every day. Wọ́n ní ẹni tó sùn ni wọ́n ń jí, wọn kì í jí àpérò. Wọ́n sọ pé etí ẹ̀ di ẹni tó ń pè é ò dákẹ́, olóhùn gbàgbọ́ ya wàhálà àti jókòó sórí case ẹ̀ wàláì tàláì. Ẹ bá mi share fídíò kí gbogbo àwọn awareness, àwọn kìnnì kan blogger, kìnnì kan blogger, everybody free to carry this phone, this show. You are free to carry this show on your YouTube, on your Facebook, or wherever. You are free to use this phone, this show. No copyright on this show. We want justice for Bamise. We just need justice for Bamise. Ajá Buhari, come outside. Ajá Buhari, olójú bí ọ̀pọ̀ látẹ̀mẹ́rẹ̀ kọ́ ò tí ì rí jàkálò lórí ó ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ni. Come outside and say something about Bamise. We need justice for Bamise. Báwo ni Bamise ṣe rìn ṣe rìn? Tó bá tú wọ̀ fún ara rẹ̀ dáadáa, tó bá tú fún rẹ̀, wọ́n máa bá ìgbẹ́ níbẹ̀. For you defending this evil government, tó bá tú ìdí ẹ̀, ìgbẹ́ wà ń bẹ̀. We need justice for Bamise o. Bamise ò bímọ kalẹ̀ fún ìyẹn. Ẹjọ́ àwọn àwọn subhanallah. Ọmọdé lọ sí school, ó kàwé o, kò sí iṣẹ́, ó wà lọ ń kọ́ṣẹ́ tailor. Wọ́n ti ní ká lọ àwọn yunifásitì wa ní kó lọ kọ́ Thailand. Buhari came outside, ó ní government ò lè produce iṣẹ́. Ó ní don't depend on government, government cannot produce iṣẹ́ fáwọn tó jáde yunifásitì. Ọmọ yóò dẹ̀ dúró de kẹ́ produce iṣẹ́ fóun, ó lọ ń kọ́ tailor. Ẹ tún wá gbé, ẹ tún wá lò. We need justice. Babájídé Sanwó-Olú, sign the fiat for Bámiṣé. A fẹ́ lọ kíyà Bámiṣé. A ò mọ àrọwà tá lè pa fún màmá o. Ẹ pẹ̀lẹ́ o, ọmọ tí Bámiṣé bílẹ̀, ọmọ yẹn á sọjọ́ fún yín o. Bámiṣé ò bímọ kalẹ̀.
Ah, màmá, ẹ pẹ̀lẹ́ o, company tí Bámiṣé ní kalẹ̀, pẹ̀lẹ́pẹ̀lẹ́, tó bá ti ń rówó ẹ̀, ẹ máa fi jẹun o. Bámiṣé ò ní company. Àrọwà wo la máa pa fún ọmọ tí ìkòkò pàyà ẹ̀? Àrọwà wo la máa pa fún ìyá Bámiṣé? What will we tell Baba Bámiṣé? How do we console them? Bámiṣé ò ṣàárẹ̀ kó kú. Bámiṣé ò l'accident kó kú. Bámiṣé kì í yẹ pé ó jábọ́ lórí staircase ló kú. Ọmọ dágbére fún ìyá pé òun ń lọ, òun ń bọ̀, ó wá di nǹkan sọnù. Sanwó-Olú, wò, mo kúnlẹ̀, mo fi kúnlẹ̀ abiyamọ bẹ́ẹ̀, gbogbo abiyamọ ayé, abiyamọ ọ̀run, àfi bẹ́ẹ̀. Please sign the fiat. Ẹ Alhaji Oríyọmí Hamzat, wọn láwọn ti tẹsẹ̀ bọ́. Èmi Yorùbá Wuyì, èmi náà ti tẹsẹ̀ bọ́. Bí mi tiẹ̀ lówó tí mi dẹ̀ lè sọ̀rọ̀ sókè, táwọn mi lọ tí mò ń kí lòlò tatata tótó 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 tatata táìtọ̀ ní mi, màá máa fi force gbé sókè láti sọ̀rọ̀. I will be the voice of the voiceless, no matter what it takes. Tí àwọn yìí tó bá ṣẹ̀ṣì lè move díẹ̀díẹ̀, màá máa fi sọ̀rọ̀. If you think you see me today, you will not see me tomorrow. Ìwọ ni wọn ò ní rí. If you think you go go ikú sí mi, gbogbo tó bá dùn mọ́ ẹ nínú, wàá kọ́kọ́ fi síwájú kó tó lọ, unless tó bá yẹ pé ìyá family Bámiṣé, mo lọ gba sísì àbí kọ́bọ̀ lọ́wọ́ wọn, àbí mo wá láti gba àwọn kan lọ́wọ́ wọn, àbí mo jẹ́ olóṣèlú ọbẹ̀, mo ń ṣe òṣèlú fẹ́ nìkankan nìkan lápá wọn rí wọn yìí máa kági òsè. Tí ò bá rí bẹ́ẹ̀, we want justice for Bámiṣé. Babájídé Sanwó-Olú, sign the fiat. Let the case begin. Let the case begin. Let the case line be drawn between Bamise family and the Mr. Andrew Epolopolo, àbí kí náà porúkọ tiẹ̀. Andrew kò ń sọ ọmọ Yorùbá o. Ọmọ Yorùbá ní Bámiṣé, ọmọ Yorùbá ní Bámiṣé, family mi ní Bámiṣé, ìran mi ní Bámiṣé, ọmọlúàbí ní Bámiṣé, ọmọ ìran kíran, játijàti, rádaràda, rédèrèdè, aṣúná àṣòṣìmámọ̀, ọmọ ìran tó máa rìn lọ came out, pick Bámiṣé up. Wọ́n wá dá òkú ẹ̀ padà. Òkú ẹ̀ gan tí wọ́n máa ta sánsán kó tó di pé wọ́n rí òkú ẹ̀. And you think I will keep quiet? I am not as bastard as Ajá Buhari. Ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ni mí. Tó bá ku ẹ̀jẹ̀ kan ní ara mi, I will fight for ìran mi. Tó bá ku ẹ̀jẹ̀ kan lára mi, I will speak up for the youth, on behalf of the youth. The youth are the leaders of today. They are not the leaders of tomorrow. Tomorrow is just an imagination. Tomorrow never exists. Imaginary ni, kò sí kò tó ń jẹ́ ọ̀la. When they call you ọba lọ́la, they are postponing your destiny. When they tell you youth, you are the leaders of tomorrow, they are just postponing your destiny. Tell the àgbààgbà that tell you you are the leaders of tomorrow, ask them, sir, ma, baba, mama, ẹ jọ̀ọ́, which day is tomorrow? Ǹjẹ́ o ti rí pé o jí jọ̀kànjọ̀kàn, o jí báyìí, wọ́n ní à kí lọ́jọ́ yìí o, kọ́ wá ní èní ni, èní ni tomorrow, kọ́ ní èní lọ́la. Tomorrow never exists. Tomorrow is a fiction. Tomorrow is a dream. Youth, wake up. There is nothing called tomorrow. Tomorrow can never exist. Láíláí. You will just be imagine tomorrow, tomorrow. You will be imagine tomorrow. You can never see tomorrow. Nothing like tomorrow. O ò lè jí kò ní kí ni ìgbà tó jí, kí ló jí? Mo jí lánàá, mo jí ní ọ̀la. You only have àná, which coexist. You only have tomorrow, which coexist. You always have èní. Èní ni. Today is Thursday. Àná pàtàkì jí lànà, àpè ní èní, àpè èní náà lẹ́nu. When we jí lọ́la Friday, we still call it èní. Only èní nìkan ló exist. That is why olóyìnbó will tell you, make haste while the sun shine.
Don't, youth, don't be deceived about tomorrow, or else this is the way tí àwọn àgbàyà àmì kí n bọ́ àgbàgbà tẹ̀tẹ̀rẹ̀ o. But now, ajá Buhari wàhálà, you don cover, ó ti cobalize àìmọye èèyàn. You cobalize many. Yes, àwọn àgbàyà that keep on deceiving you about tomorrow, this is the same way wọ́n máa fi àwọn youth kó máa fi ẹ̀rọ wọn ṣe ètùtù, ètùtù ọlà, ètùtù ipò. 2023 election is around the corner. They want the post. They want to fight dirty. They want it by fire, by force. They want the post. They can do anything, I mean anything, to get the post. They want the post for themselves. They want the post for their children. Amen, amen. Mrs. Rayo, mo kí gbogbo ẹ̀yin. Ẹ wò, mo kí gbogbo everybody, mo kí gbogbo yín, mo kí gbogbo yín. Ẹ má bínú pé mi ti káwé ọ̀rọ̀ ọmọ bá mi ṣe yìí. Alhaji Oríyọmí Hamzat tó dàbí ẹni pé wọ́n fún mi ní abẹ́rẹ́ kan. Yes, I have been down since morning, mo ń ro tèmi, but when I got saw this Alhaji Oríyọmí Hamzat tó bá mi ṣe, inú mi dùn pé last last, justice will come for this girl. So the only thing, Elédùmarè bless you too. The only thing you can do for Bamise, I am playing my part. I am doing this either on YouTube, either on Facebook. The only thing you can do for Bamise is, if you are a blogger, download this video. You are free. On your Facebook, on your YouTube, download this video. Ẹ share ẹ lọ. Yorùbáwùyí lórúkọ tèmi. If you are not only download, share it. Share this video. Kó rìn, kó rìn, kó rìn gidi títí tí a máa fi rí àwọn aláàánú lójú. Ó lè jẹ́ abroad ló máa wà, ó lè jẹ́ Nàìjíríà ló máa wà, ó lè jẹ́ anywhere tó máa fi dìde fún Bámiṣé. Ìyá bá, remember, ìyá Bámiṣé ti dàgbà, bàbá Bámiṣé ti dàgbà, wọn ò ní owó lọ́ọ̀yà. But when you help Bámiṣé, you help her spirit. You share it. Gbogbo wa, you share it, you don't share it, gbogbo wa ní kú ọmọ o. But when you help Bámiṣé, when you share this video, you help her spirit to fight for justice. Different way la máa fi fight for justice. Àwọn tá a máa bọ́ta sọ̀rọ̀, a máa bọ́ta sọ̀rọ̀. We are fighting for justice. If you are to share it, you are share it, you are fighting for justice for Bámiṣé. Ọmọ yóò ti sùn o. Bámiṣé ti di ewúrẹ́ jẹléjẹlé. Bámiṣé ti di àgùntàn jẹmọ̀jẹmọ̀. Bámiṣé ti di aláàmù tó ń jẹ kiri lẹ́gbẹ̀ẹ́ ògiri. Bámiṣé rí ìyá àti bàbá ẹ̀ nínú bànújẹ́. Bámiṣé ò lè wọ inú ilé lọ bá ìyá àti bàbá ẹ̀ mọ́. Bámiṣé rí àwọn colleagues ẹ̀, ó rí bí wọ́n ṣe ń ránṣọ, ó rí bóyá ó ń wo Yorùbá Wuyì, bóyá ń fẹ́ bóyá ń pariwo. Bámiṣé ò lè bọ́ta pé Yorùbá Wuyì, thank you. Bámiṣé cannot do anything again. She has not been laid to rest. Lagos State government fẹ́ gba 600,000. Gbogbo mọ́ṣúárì yẹn, àwọn náà wà ní charge yẹn, 600,000. Ìyá ò ṣiṣẹ́, bàbá ò ṣiṣẹ́. Last last, dem go forget òkú Bámiṣé sínú mọ́ṣúárì. Ọmọ wa rẹ díẹ̀ díẹ̀. Tó bá nídìí ọmú, wọn lọ gé ọmú. Tó bá nídìí òbú ẹ̀, wọn lọ gé òbú ẹ̀. Tó bá nídìí apá, tó bá nídìí orí ẹ̀, wọn lọ gé. No, enough of this. We must put stop to this nonsense in Nigeria. Ìtọ́ bá bí aláìyá ẹ̀ kan síbẹ̀ pé come back, come and fight for her, èpè burúkú ni máa fún ẹ. Máa bọ́ sí ọ̀bá, máa la ẹ ní èpè, èpè gidi. Máa gbogbo àwọn abiyamọ ayé, abiyamọ ọ̀run lé lórí, wọ́n á fún ẹ ní èpè. If you write any negative thing about this Bamise show, bú mi, mi ní ká má bú mi. Tí má ṣe ọ̀dà show, bú mi, aláwọn lílọ, aláwọn tight tongue, I don't care. But lórí ìtẹ́lẹ̀, we want justice for Bamise. Clifford, Clifford, kí lórúkọ ẹ̀ náà? Andrew Clifford lórúkọ ẹ̀, ọmọ ìran kíran bàbá sọ broken nísìn. Please share this video. Andrew Clifford, this Bamise na my sister, na Yoruba girl. You carry am for BRT. I know say you dey work evil work for your masters. You carry Bamise alive, you return her dead. Òyìnbó kì í dùn ṣépè, òyìnbó kò kì í dùn ṣépè. Màmá mi ìṣẹ̀ pẹ̀lú Yorùbá tí alálẹ̀ bá ní kó da fún ẹ, Aláàárọ̀ ò ní jẹ́ kó sunwọ̀n fún ẹ. Táláàárọ̀ bá gba bribe, Clifford, ò ní ṣe oríire lọ́sàn-án àti ọ̀sán ìbá làwọn ọmọ ẹ̀ ti máa di ọ̀tá ẹ̀. Rédèrèdè báyìí ló máa ń gbẹ̀yìn eré òṣùpá. Clifford Andrew, rédèrèdè ló máa gbẹ̀yìn ayé ẹ̀, àti wọ àtàwọn paid master ẹ̀ àtàwọn supporters wọn tó ń kẹ́ máa pa àwọn youth, kí àwọn youth máa ṣe rere láyé. Rédèrèdè báyìí ló máa ń gbẹ̀yìn eré òṣùpá. Rédèrèdè ló máa gbẹ̀yìn gbogbo yín. Bẹ́ẹ̀ ni, ẹ padà dààmú gbẹ̀yìn ayé yín ni. Aláwọn lílọ́ ni mí o, akílòlò ni mí. Ọ̀rọ̀ tí kúọ́lápá bá sọ, àtòdí ọ̀run ló ti wá. Bẹ́ẹ̀ ni, àkàndá ni mí. For you to kill our sister in Yorùbá land, Clifford, ilẹ̀ ò ní so rere fún ẹ jẹ mọ́ tìrantìran ni, kò ní jẹ́wọ́ nìkan. For you to gbé our sister in Yorùbá land ní ààyè, kò dẹ̀ return her dead. Clifford, tó bá ń fi ẹsẹ̀ lélẹ̀, tó ń forí ẹ̀ sí sánmọ̀, gbígbóná báyìí láyé máa gbóná, gbígbóná báyìí láyé máa gbóná. Clifford, Andrew Clifford, you and your paymasters. Clifford, you and your paid masters and your supporters, tí ẹ pa Bámiṣé, tí ẹ dá ẹ̀mí Bámiṣé légbodò, tí ẹ jẹ́ kí ògo, if Bámiṣé can, tó bá tí Bámiṣé bá yẹ kú, kí òkìkí ẹ̀ tàn báyìí, tó bá fi sílẹ̀, tó bá wà láyé, Bámiṣé lè di governor. The same way Adégòkè, Timothy Adégòkè can become president lọ́la. Ẹ ti ń wo àwọn tó máa di president. Ẹ ti wo Bámiṣé tó bá máa fi dọ̀la, àmọ́ yìí máa fẹ́ di governor, but because ẹ fẹ́ fi àwọn ọmọ yín sí post governor, ẹni kan pa Bámiṣé. Ẹ mú ògo ìràwọ̀ tó ń tàn, ẹ sọ di ògo bòjì. Ní gbogbo ìgbà tí àwọn ọmọ yín náà bá fẹ́ lo ògo wọn, adánilórúkọ ó máa dá àwọn náà lórúkọ ni. Abẹ́ ti ya wèrè, ẹ ti sínwín. Gbogbo adánilórúkọ wọn á dá àwọn ọmọ yín náà lórúkọ ni. Àdàbí o, àyàfi o, tó bá yẹ pé ìyá Bámiṣé àbí bàbá Bámiṣé náà ti dá ọmọ ọlọ́mọ lórúkọ, because Ọlọ́run ẹ̀san ni. You can never predict God. Karma is a lot of karma. What goes around comes around. The only thing tí èpè yóò fi ní mú yín ni pé tó bá ṣe pé àṣẹ́gun náà náà wíṣẹ́ àfọ̀gbọ́hùn, tó bá yẹ pé ìyá Bámiṣé àbí bàbá Bámiṣé náà ti dá ọmọ ọlọ́mọ lórí kọ́, yes, á jẹ́ pé àwọn náà jèrè iṣẹ́ ọwọ́ wọn ni. But if it's not like that, Clifford Andrew, because small time now they deceive us with Bible and Quran. Small time, Clifford Orji, àbí kí ló wípé Andrew Orji, you will come back, you will say, you don be born again. Tó bá born again, ó máa lọ, ó máa born wùrùwùrù, ó máa born, wàá born ikú náà ló máa pa ẹ́, wàá born láyé ẹ ni. You come back and tell us say, yeah, you don born again. Your born again is not acceptable by the irúnmọlẹ̀ of Yorùbá land. Èmi ò mọ̀, ìyá Bámiṣé lè jẹ́ Christian, kí wọ́n bẹ́ẹ̀ jẹ́ Muslim, kò sí ọ̀tọ̀ kàn mí. But the irúnmọlẹ̀ of Yorùbá land, we will not accept your apology. The irúnmọlẹ̀ of Yorùbá land, they will stand up and fight on behalf of Bámiṣé. Ìran dìrẹ̀ ò ní ṣe rere lórí ilẹ̀, àdàbí tó yẹ pé orí ilẹ̀ Lagos State kọ́ ló ti ń jẹ. Lórí ilẹ̀ wa ní Lagos State, nílẹ̀ ní Èkó tíátíá, Èkó tiwa, ó jẹ oúnjẹ wa, ó gbé Lagos State, ó mú omi wa. If you say Lagos is no man's land, ó ti já wèrè. Lagos is Yorùbá's land. Ó gbórí ilẹ̀ wa, Andrew Clifford, ó jẹ oúnjẹ wa, ó gbórí ilẹ̀ wa, ó mu omi wa, ó gbórí ilẹ̀ wa, ó bímọ, ó fẹ́yàwó, ó gbórí ilẹ̀ wa, ó ń ṣiṣẹ́, ó ń ṣe rere. Ó tún wá gbé orí ilẹ̀ wa, ó wá pa Bámiṣé ọmọ wa. Clifford Andrew, either it is your name or it is not your name, tó má ti ń pè é bẹ́ẹ̀ tó ń jẹ́, ó máa ohun tẹ́bí ọmọ yẹn bá sọ báyìí, ó máa ṣẹmọ́ ẹ lára ni. Ìwọ náà ò ní jẹun ọmọ, àtiwọ àtàwọn sọ̀ǹgbì ẹ, àtiwọ àtàwọn tó ń rán ẹ wá, àtiwọ àtàjà Buhari tí wọ́n support evil government yìí. Ìdájọ́ Ọlọ́run Ọba á gbóná lórí yín. Psalm 109, Psalm 55, gbogbo ègún tó wà nínú Bíbélì, tàbátì àdánù Alukurani, aláǹtàrà kẹfà, gbogbo olùfà tó ṣépèlè àṣebí àṣẹlẹ̀ yín lórí àṣẹ tẹdùmarè. Mo ti wí eléyìí, máa wí mi.
Mo ti sọ ilé, máa sọ ìmí. Orí òtítọ́ ni mo dúró lé, orí òtítọ́ ni mo wà. I will forever stand up for the youth. I was once a youth. Baba Jakande stood up for me, of blessed memory, Baba ex-governor Lateef Jakande, the governor of Lagos State. Àwọn governor gidi nìyẹn, àwọn governor dáadáa nìyẹn, àwọn governor alálùbáríkà nìyẹn. Bàtà Baba Jakande ti wọlé sùn ní Lagos State ló ti dojú kejì. Jakande stood up for me. I will stand up for Bamise and others. Bó ṣe bí mo ti wí o, bí mo ṣe wí, mo kí ìyá mi Ọlájùmọ̀kẹ́ Àjọkẹ́ Adélẹ́yẹ Tèmísàn Aliu Musibau Semiu, mo kí gbogbo yín. Ẹ má bínú pé mo bá yín lóye, mo pè yín lórúkọ. I am saying thank you, thank you for watching me, but thank you more, more, more for sharing this. Ẹ bá mi share, everybody rí. It's not about sharing pé a fẹ́ gba owó. Yes, well, Facebook pay me, I monetize my page. I don't lie about that. But ọ̀rọ̀ tí bá mi ṣe, if Facebook will like, because mo ṣépè níbẹ̀, Facebook should demonetize it. Kọ́lá wọn ò ní sanwó lórí ẹ̀. I don't care. All I care is justice for Bamise, justice for Arẹwà, Arẹwà ọmọbìnrin, justice for ọmọlúàbí, justice for ògo ìràwọ̀ tí wọ́n gbé jù sínú òkùnkùn. Àmín lórúkọ Jésù Kristo Olúwa wa. Àmín. Aláhùnmá àmín, àmín ya Allah, bìjáì Muhammadu Rasulullah sallallahu alayhi ta'ala wa sallam. Àṣẹ ní tòdùmarè, káwí bẹ́ẹ̀, ká ṣe bẹ́ẹ̀. Àṣẹ ní tòdùmarè. Èyí tí mo wí, àwíṣe àfọ̀gbóhùn. Èyí tí mo wí láyé báyìí, táwọn kan bá ti kọ́ láyé, àwọn ẹgbẹ́ máa ń gbà lọ́rùn ni. Èyí tí mo wí láyé yìí, Elédùmarè gbà ní ọ̀run. Bíbélì sọ pé gbogbo ohun tí mo bá tú láyé, ó lóun tú lọ́run. Ohun tí mo bá dè láyé, ó lóun dè lọ́run. Ibi tí ẹ fi bá mi ṣe sí, tí ẹ fi jẹ́ kó wọlé sùn, tí ò fi rí justice gbà, pẹ̀lú àṣẹ Èdùmàrè, ó tú ní wákàtí ọ̀wọ̀ yìí, ó máa tú, àṣírí yín máa tú. Bámiṣé will get justice. Ẹ fẹ́ o, ẹ kọ̀ o, Bámiṣé will get justice. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ̀yin tèmi, I love you so much. I love you. Ẹ má bínú, ẹ wò, kò yẹ kí n ṣe show because you say why the Mr. Adebo, mo lè ti fẹ́ máa ẹ máa fún yín lésì. You say why this, why are they killing our youngsters? Tolúlọpẹ́ Arótilé, Timothy and Bamise. Look at Tolúlọpẹ́ Arótilé, she is a star. She was a star because ó ti dògó bòjì. Look at Timothy, odò ti dògó bòjì. Bamise náà ti dògó bòjì because they don't, they want, when they leave the office, they want their children to be there. That is the answer to your question o. They want their other particular office kí àwọn ọmọ wọn wà ń bẹ̀. Gbogbo àwọn ọmọ ológo yìí, wọ́n fẹ́ pa gbogbo wọn tán, so nobody will disturb àwọn ọmọ wọn. Àwọn tó bá kú lẹ̀, aṣálẹ̀ jẹ́ tó máa jẹ́ àwọn tó máa tọrọ, àwọn tó wọ́n ní lógo ló máa kù, tó máa ṣe wọ́n ra ọ̀la fáwọn ọmọ wọn ni. Àwọn tó máa ṣe ẹrú fáwọn ọmọ wọn ni wọ́n fẹ́. Gbogbo ọmọ ológo ni wọ́n ń kó kúrò lẹ̀. Ṣé ó wá yàrá kí èèyàn bímọ kó ní kọ́ ọmọ máa lógo? Gbogbo wa, àtẹ̀mí, àtẹ̀yìn, àtàwọn ọmọ wa, a máa rí ògo Olúwa lò. Ògo wa ò ní dògo bòjì. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń gbé ìgbésẹ̀ pọ̀ máa sògo àdògo bòjì, ó máa yẹ kó ògo wa wọ̀ ní òkùnkùn. Ní agbára Ọlọ́run Ọba, onítọ̀hún á gbénu lé báyìí, á máa bẹ̀ pé kí náà ṣe níta ni. Á gúnyán láyé, á lọ gba ọbẹ̀ lálẹ́ kìámọ̀ ni. Mo ń lọ, mo ń bọ̀. Yorùbá Wuyì lórúkọ tèmi. Ajá Buhari, come and say something about this. Bámiṣé àìṣèjọ bẹ̀rẹ̀ ni ẹ̀ tí mọ̀nádà. Mo kí God bless you.